Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan kan ló ṣẹlẹ̀ mọ́ ní kí n fi sọ̀rọ̀. Èèyàn kan ló blame stepmom ẹ̀ lójú mi. Ó ní kó ṣe gbá, kó ṣe kòdò, kó ṣe nǹkan kan. So mo listen sí gbogbo nǹkan tó fẹ́ sọ, ìgbà tó dẹ̀ land, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé màmá tiẹ̀, ṣé ó ti kú ni àbí wà láyé? Wọ́n wà láyé. Mo ní when you are blaming your stepmom, you forgotten somebody else. Ó ní ta ni? Mo ní what about your mom? Your mom is still alive, even though kò sí lọ́dọ̀ bàbá yín mọ́. Nígbà tó ń lọ, ó fi yín sílẹ̀ níbẹ̀, and your dad got remarried to somebody else. Where she went, according to you, kò suffer o. She's eating three square meal tó ń ṣe pé ó dẹ̀ necessary náà. Oúnjẹ méjì ti tó fún yàn tẹ́bí ò bá pààyàn ní òní láti jẹun. Mo ní kí ni màmá tiẹ̀? Because you exclude your mom now. Kí ló ṣe fún ẹ? Wá dákẹ́. Mo ní it's common for us ká máa blame ẹni tó yẹ ká blame. Sometimes we blame other people náà fún nǹkan tó bá ṣẹlẹ̀ sí wa. Ìgbà míì a kì í lè jókòó ká rò pé ṣàfọwọ́fà wa ní nǹkan tó ṣẹlẹ̀ sí wa. Because you blaming your stepmom. Now you are grown. Are you taking care of that stepmom now? Ó dákẹ́. You are not taking care of her. Ọlọ́run sọ pé òun náà bímọ. Kì í dẹ̀ ṣe pé ó fi apá ẹ̀ jóná. You are now a graduate. Oníṣẹ́ tó dáa. Stepmom tó ń blame yìí kò fapá ẹ̀ jóná o, kò fẹsẹ̀ jóná o. Oúnjẹ kan náà ni wọ́n pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ń jẹ, aṣọ kan náà lẹ jọ ń wọ̀. But pẹ̀lú ẹ̀ náà, you are not satisfied. Ọlọ́run ò fẹ́ kàlàyé yìí o. Mi sọ pé kó má tọ́jú màmá ẹ̀, nǹkan tí mo sọ fún nìyẹn. But you supposed to take care of that stepmom too. Grace Ọlọ́run pẹ̀lú bó ṣe di nǹkan tó di. But you feel say thank you. Ó fọpẹ́ fún ẹni tó yẹ kí ọpẹ́ tó tọ́ sí náà. Your stepmom, your dad, they played a great part in your life. Wá dákẹ́. Mo ló ń ṣẹlẹ̀ around the world tó yẹ pé a kì í lè wà grateful for little things téèyàn bá ṣe fún wa. We think they owe us. Nobody owes anybody anything. Nobody. Nobody. Kò yẹ ká máa gbẹ̀ṣẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀ tó wà lọ́rùn wa. Ẹ yẹ ká sojú abẹ níkùn, ká sọ tọ̀rọ̀ fúnra wa. Maybe she thinks she'll come to me. I'm from a polygamous family too. But what is right is right. What is wrong is wrong. A lot of problem tó wà ní polygamous family is from the men. Marrying so many wives, having so many children they can't even take care of. And some of them, they will die and leave all the problem to the world, to the kids. Ìjà, ìtanú, máa fẹnu bara wọn jẹ́. And they will stick to my digi, my ọmọ ìyá. Life nìyẹn. You can't fight all the battles that comes to you. If you want peace in your life, just do good by everybody. But stop blaming ẹni tó yẹ ká blame. Ìwọ tó wà ń lẹ́sìn, o ò ṣiṣẹ́ o. You are sitting on your sorry ass, sorry for my language, every day. Ló dẹ̀ ń bínú àwọn tó ń ṣiṣẹ́, tó ń make owó, tó ń live good. I have family members tó yẹ pé their age group, some of them are doctors, some of them wọ́n fẹsẹ̀ gbá títì kiri ni. And for those tó ń fẹsẹ̀ gbá títì kiri, ẹ wá máa blame àwọn tó achieve something now. You must be freaking kidding yourself. Ẹ yẹ ká máa sojú abẹ níkùn, ẹ má yẹ ká purọ́ fúnra wa.
Some people, she will take that story to some people náà, wọ́n máa pọtí ilé kí fún. Wọ́n ti gbàgbé pé ilé kí tó bá pọtí ẹ̀ tí tó máa jò gbẹ̀yìn ni. Say the truth and put the devil to shame. I'm going to say the truth to you. I don't care who you are. But má fi emotion kó wá fi rò pé o máa fi wá gbọ́rọ̀ tó dá lẹ́nu mi. No, I will tell you the truth. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ṣàánú fún ẹ. Sincerely. Kì í dẹ̀ ṣe dúpẹ́ pé a kọ dúpẹ́ because you want something. Sincerely dúpẹ́ because God is seeing your heart. You can fool that person because some people will come to you too and say thank you. And you think they mean it, but it's inside them, they didn't mean it. But God is seeing them. And some, they won't say thank you to you, but inside them, they are thankful. Bóyá wọn ò ní means láti pò onítọ̀hún. But if you have means to call somebody for help, when they help ẹ, have that means to say thank you to them. Stop blaming the wrong people. A lot of things tó ń ṣẹlẹ̀ sí life wa, àfọwọ́fà wa ni. O lówó ìyàwó méjì ń sọ lọ fẹ́ ìyàwó méjì. What for? O lówó ọmọ mẹ́rin láti ọjọ́ ọmọ mẹ́rin lọ bímọ mẹ́fà. What for? You creating problem, stress to your life. And a lot of fathers, before they pass on, some of them will call their kids. Ẹ fẹ́ ìyàwó kan, ẹ má bímọ púpọ̀. But the damage is done. You already polluted. Tó yẹ pé wọ́n fine àwọn tó máa ń bímọ púpọ̀ ní tó lè tọ́jú wọn. Ó yẹ kó máa fine wọn ní Áfíríkà ni. Bí ìwọ̀nba ọmọ tọ́wọ́ ẹ ká. Wàá rí ẹlòmíì máa máa tọrọ owó. Á bímọ mẹ́jọ, ẹni tó ń tọrọ owó lọ́wọ́ ẹ̀, ọmọ méjì ló ní. Ṣó rò pé kò lè bímọ jù yẹn lọ ni? Ó bí ọmọ tápẹ̀ lè ká. Ọlọ́run má mú gbogbo wa, but I told her, stop blaming your stepmom. Kò sí ẹni tó wà ní ayé yìí, even yourself, including her, nǹkan tí mo sọ fún nìyẹn. Àfẹn tí orí ẹ̀ bá ti burú ló ní tọ́jú àwọn ọmọ tiẹ̀, á tọ́jú àwọn ọmọ tiẹ̀ because we've seen it. Ìyẹn ò sọ pé kò fìyà jẹ ọmọ ọlọ́mọ o, but mi ní gbé ọ̀rọ̀ tèmi sílẹ̀ kí wọ́n máa tọ́jú ọmọ ọlọ́mọ. I will treat them equally. Tó yẹ pé bá ní gbogbo wa máa jẹ, ẹ̀bà la máa jẹ. Mi lè ṣe rice fẹ́ǹsì kí n gbé bà fọmọ mi. No. Ọlọ́run ò ní mú gbogbo ayé ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ. Ká má máa dẹ́ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀. Má fi emotion pa ẹlòmíì. Take your emotion somewhere else. Work on yourself. Wake up in the morning and hustle. Kí ni mo fẹ́ jẹ? Manna kankan ò sí lórí sky mọ́ for anybody. But stop blaming the wrong people like she did. Blaming your stepmom, and your mom is there alive. Kò gbé cookies wá fún ẹ rí, kò gbé sweet wá fún ẹ rí, kò lọ ṣọlidé lọ́dọ̀ ẹ̀ rí, kò raṣọ wá fún ẹ rí. Ká bá sọ pé ó máa raṣọ fáwọn siblings ẹ̀ náà. She's living a large life somewhere. She abandoned you. Now you have the audacity láti máa sọ pé stepmom ẹ ò tọ́jú ẹ. Ah ah. Ọlọ́run ò fẹ́ kálàyé yìí o. Ẹ jáwọ́ nínú ìkà ṣíṣe. Peace out. Ire.